Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ire lónìí o, orí èmi àfiré. Ire lónìí o, orí àwa àfiré. Ire lónìí o, orí gbogbo wa àfiré. Ire owó, ire ọlá, ire ọmọ, ire àlàáfíà, àìkú baálẹ̀ ọrọ̀ ní kó máa jẹ́ ti gbogbo wa. Mo ní bá a ti ń jáde lọ, ire ni kó máa bá wa lọ. Bá a ti ń padà bọ̀ wálé, ire ni kó máa bá wa bọ̀. Ọlọ́run ọ̀run, bàbá oníre, oníre gbogbo ìgbà. Ire lónìí o, orí èmi àfiré. Ire lónìí o, orí ẹ̀yin àfiré. Bẹ́ẹ̀ ni, ire lónìí, orí gbogbo wa àfiré. Tá a bá ti ń jáde lọ, ire ni kó máa bá wa lọ. Tá a bá ti ń bọ̀, ire ni kó máa tẹ̀lé wa bọ̀ wálé. Gbogbo ohun tó ń jẹ́ ibi, gbogbo ohun tó ń jẹ́ ìbànújẹ́ kó jìnnà réré sí sàkání tèmi àti tiyín. Gbogbo ojú tó ti darapọ̀ mọ́ mi lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrọ̀ èní, kí máa fi yẹn náà kí yín kú òwúrọ̀, kí máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ ti tèní. Ṣàlàáfíà lẹ wà, ṣé dáadáa ni mo bá yín? Gẹ́gẹ́ bí àwa pàápàá bá ṣe wà nínú ilé agodo wa níbí lọ́jọ́ tèní, ẹ rí i pé ọwọ́ ire náà ni mo gbé wá fẹ́lẹ́dùmarè, bàbá tí ń ṣọ́ wa, tí ń pa wá mọ́. Bí ẹ̀yin ojú, ó tún ti jí wa sí mọ́lẹ̀ alààyè lọ́jọ́ ti tèní. Ọpẹ́ ìyìn àtògo náà ló yẹ fún Aláwùrábí. Kájọ máa kí, kájọ máa yìn, kájọ máa gbé e ga nítorí pé ọpẹ́ náà ló tọ́ sí bàbá mi àgbàlagbà oyè. Ẹ mọ̀ pé ní gbogbo ìgbà tí ń bá ti dé, màá sọ pé bàbá tèmi ló bá lórí ohun gbogbo. Arúgbó ọjọ́, àdàgbà mọ́ tẹ̀pá, àdàgbà mọ́ pàròyè. Ọlọ́run tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Òun ló dúró bí akọni ẹlẹ́rù lẹ́yìn tèmi tí mo fi ń yan fanda. Ẹ̀ jẹ́ àjọ máa gbé arúgbó ọjọ́ ga. Bí mo ti ń sọ pé mò ń kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ré, ẹ̀hẹ́n. Tí n bá ti dé sórí ètò báyìí, ẹ ti mọ̀ pé fàájì ti bẹ̀rẹ̀ sí ní ṣàn nìyẹn. Fàájì unlimited. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀hẹ́n, pẹ̀lú Ọlá Aláṣàkẹ́ tí yín gangan. Kí ìyá Rọ́mọkẹ́ kó bá mi pe ìyá Ṣúkúrá wípé Ọlá tó ti dé sójú móhùnmáwòrán yín lórí Kaftan Television Yorùbá tiwa níbí báyìí, ká tún jọ wá jẹ ìgbádùn ètò tèní, nítorí pé tèní ìyá tún dùn, á tún lárinrin, gbogbo á tún ṣe kíni, gbogbo á tún kán sí i. Àlejò mi tá a jọ máa sọ̀rọ̀ léni, àwọn ìyá nìyẹn, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ti wà nínú ilé agodo pẹ̀lú mi, wọ́n ti jókòó, wọ́n ti fẹ̀yìntì, mo ti gbága fún wọn. Bẹ́ẹ̀ dẹ̀ ré, gbajúgbajà ni wọ́n, onímọ̀ ni wọ́n. Ọ̀kan pàtàkì lára àwọn ojú tẹ̀ máa ń fẹ́ rí náà ni. Tó bá ti tó àsìkò, ẹ̀yin máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi gbára wa níyànjú léni, ó ní máa pe àkórí ẹ̀ ní, ṣé o lè gba ẹ̀rí ara rẹ jẹ́? Ṣé o ti ẹ̀ gbàgbọ́ nínú ara rẹ pàápàá? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn, tàbí kí n sọ pé ọ̀pọ̀lọpọ̀ wa, a kì í lè gba ẹ̀rí ara wa jẹ́. Bá a ṣe tó gan kò yé wa. Bó o ṣe tó, o ò mọ̀. Ṣé o lè gba ẹ̀rí ara rẹ jẹ́ ní gbogbo ibi tó o bá lọ?
Ẹlòmíì ó yẹ kó ti dé ibi tó ga. Ẹlòmíì ó yẹ kó ti dé ipò ọlá. Ṣùgbọ́n nítorí pé o ò ní lè gba ẹ̀rí ara rẹ jẹ́, tó bá dé bẹ̀ tó bá ní, "Ẹ rọra o, ẹ pẹ̀lẹ́ o. Kíní tẹ wá gbé dání tẹ ní ká gbé fún yín, iṣẹ́ lè dá ṣe." Ó wàá máa kó lòlò. Níbi tó bá ti ń ṣe ẹni fẹ́ gbéṣẹ́ oní mílíọ̀nù oríṣìíríṣìí fún ẹ, ṣé ó máa wá lè gbé fún ẹ bí? Nítorí pé o ò gbẹ̀rí ara rẹ jẹ́, ìwọ fúnra ara rẹ o ò dára rẹ lójú. Ṣé o lè gba ẹ̀rí ara rẹ jẹ́? Ọ̀pọ̀lọpọ̀ àǹfààní la ti sọnù nítorí àìkí ń lè gba ẹ̀rí ara wa jẹ́ ní gbogbo ibi tí a bá ti bá ara wa pátápátá. Ẹlòmíì níbi tó yẹ kó ti ní ìgboyà, ibẹ̀ ló ti lọ máa bẹ̀rù nítorí àìní lè gbẹ̀rí ara rẹ jẹ́. Yóò wá máa gbọn ohun tó dáa, tó dáa, tó dáa sọnù lọ́wọ́ rẹ. Ṣé o lè gbẹ̀rí ara rẹ jẹ́ tó bá pé, "À, tí lágbájá bá wà níbí, á ṣe kíní yìí." Ṣé ìwọ fúnra ara rẹ lè gbẹ̀rí ara rẹ jẹ́ pé, "Àá, ẹ jẹ́ ń dé bẹ̀. Tí n bá ti dé bẹ̀ báyìí, gbogbo òkè ìṣòro yín sì ti di pẹ̀tẹ́lẹ̀." Àìní ìdánilójú nínú ara ẹni, ó jẹ́ ìwà tí ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé tí a bá ti ní àwọn ohun tó dáa tó dáa lọ́kàn, ṣùgbọ́n nítorí pé a ní ìdánilójú nínú ara wa pé a máa lè ṣe kíní yìí, gbogbo àwọn àlá yẹn á dè kú. Nítorí pé o ò ní lè gba ẹ̀rí ara rẹ jẹ́, nítorí pé o ò ní lè dára rẹ lójú tójú àsùnwọ̀n tó bó ṣe yẹ kó dára rẹ lójú. Ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò mí lóore ní, ẹ jẹ́ ká kọ́kọ́ máa lè gba ẹ̀rí ara wa jẹ́. Màá ṣe kíní yìí, o ò tí ẹ ní lè ṣe é sọ pé o máa ṣe. Ó sì wá rí pé tó o bá ti kọ́kọ́ ní ìgboyà, tó dára rẹ lójú, wà á sì lè wá lè máa ṣe àwọn kíní yẹn. Àwọn olóyìnbo máa ń sọ wípé inferiority complex lọ́pọ̀lọpọ̀ ìgbà yìí máa ń dà wá láàmú. Ohun tá a lè ṣe, ó wá máa pẹpẹ. Ah! Irú tèmi kọ́ ni wọ́n ń wá ń bẹ. Àwọn tó lóko, àwọn tó lówó tí ẹ gbìyànjú. Àwọn tó lóko, àwọn tó lówó náà bẹ̀rẹ̀ láti ibìkan. Gbẹ̀rí ara rẹ jẹ́ bí mo ti ń sọ lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ní. Ẹ jẹ́ ń dé òkè lọ́hùn kí n lè fi ẹsẹ̀ rajó díẹ̀, kí n lè fi ẹsẹ̀ rajó díẹ̀, kí n fi jó, kí n fi gbé àlejò tèmi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Nígbà tí a bá fi máa padà dé, èmi àti àlejò mi lẹ́jọ́ rí, a wá kọ́ sínú agbami ètò ní pẹrẹwu. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, tàbí ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń ṣí móhùnmáwòrán yín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi tí mo rè fi ijó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Ẹni iyì ni wọ́n, ẹni ẹ̀yẹ ni wọ́n, àwọn ìyá wa ni wọ́n. Wọ́n rẹwà, wọ́n dúdú, wọ́n ń dán, wọ́n dàbí kóró ìsìn.
Ó ga.
Ó pọ̀, ẹ káàbọ̀ sórí ètò ìyá wa.
Ó ga. Ẹ káàárọ̀ o.
Ẹ rọra máa.
Mo fi eléyìí kí gbogbo àwọn ará ilé pé ẹ káàárọ̀ níbi gbogbo tẹ bá ti ní oore ọ̀fẹ́ láti máa wò wá. A kí yín pé ẹ ṣé, ẹ kú ìfẹ́ darapọ̀ mọ́ ètò wa.
Ẹ ṣé ìyá wa. Ẹ rí i pé ọwọ́ kíkí náà ni ìyá wa bá wọlé. Wọ́n ń kí yín tológun tológun, wọ́n ń kí yín tẹlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀.
Bẹ́ẹ̀ni o.
Àwọn ará ilé náà ní máa kí yín pé ẹ̀yin náà ẹ kú kalẹ̀ lórí ètò nínú ilé agodo léni. Wọ́n tún ní kí yín pé a dúpẹ́ o, tá fi wé pé yín tẹ̀lé jẹ́ wa. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé àdúpẹ́.
Yes ma.
Pé ẹ tí ẹ lè kà wá yẹn láti fi wé pè wá pé ká wá. Àwa náà lù yín lọ́gọ ẹnu pé ẹ ṣé o.
Yes ma, yes ma. Ẹ jẹ́ ká wá ṣe báyìí, Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní tí a bá ti dé ojú iṣẹ́ báyìí, ṣíṣe náà la máa ń ṣe. Ẹnu oníkan náà dẹ̀ ni àwọn bàbá mi sọ wípé wọ́n ti máa ń gbọ́ kan kó tó tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà. Ìyá wa, ẹ bá mi dárúkọ yín fún àwọn ará ilé.
Ẹ ṣé olóòtú.
Yes ma.
Títílọpẹ́ Adéoyè lórúkọ mi ń jẹ́. Àjọkẹ́ Amódedùn làwọn tèmi máa ń pè mí.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Abo lójú, akọ lóhùn, akọ ní gbogbo ṣe.
Ah, èrí ń gbà mí gan kí yín lẹ́ẹ̀kan, mo ti ṣe yes sir.
Ti ṣe yes sir.
Yes sir.
Ọ̀gọ́ta ẹ lógo ẹ̀yẹn nìyẹn, ẹ̀bùn ẹ̀ tó dá yàtọ̀ nìyẹn. Tẹ́ bá ti ń gbọ́ pa bo ni lójú, akọ ni lóhùn, akọ ní gbogbo ṣe.
Akọ ní gbogbo
Àfijú géjà tí gbé eléèbó.
Ee.
Ṣe mọ̀ pé kò wọ́pọ̀.
Ó ga jù. Ah, ah, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ti ń já yín lọ díẹ̀ díẹ̀.
Àsìn ń lọ.
Àsìn ẹ ti ń okay, tí ń wo pé okay, Àjọkẹ́ Géjà nìyẹn, kí ló ń ṣẹlẹ̀? Ìyá wa, ẹ já ṣe báyìí. A ti ń já wọn díẹ̀ díẹ̀, ṣùgbọ́n ẹ já já gbogbo àwọn ará ilé tán pátápátá. Ẹ bá ń sọ gbogbo iṣẹ́ tẹ máa ń ṣe pátápátá fún ará ilé.
Ẹ ṣé olóòtú.
Yes ma.
Ah, mo jẹ́ ẹnìkan tí Ọlọ́run fún lóore ọ̀fẹ́ láti ní ipa tó pọ̀ láti máa ṣe. Ohun àkọ́kọ́ ni pé mo jẹ́ alága ìjókòó, alága ìdúró. Mo ní ibi tí a ti ń kọ́ àwọn èèyàn bí èèyàn ṣe ń di alága. Yàtọ̀ sí pé mo lè ṣe é tàbí pé ìyàwó ilé ni mí, àbí wọ́n ń ṣe ń ṣọ́ọ̀ṣì wa àbí mọ́ṣáláṣí.
Bí èèyàn ṣe ń ṣe dáadáa.
Bí èèyàn ṣe ń kọ́. Torí Yorùbá ní tá bá ti ta máa ń tọ́ ni.
Bẹ́ẹ̀ ni, tá a bá tọ́, Máa di dàkúdà ni.
Tá bá ti tọ́, á dẹran onídìí. So bẹ́ẹ̀ ṣe máa ṣe tó jẹ́ pé láàárín ìṣẹ́jú péréte ẹ lè ṣiṣẹ́, tó sì jẹ́ pé inú àwọn tó pè yín, inú wọn máa dùn.
Inú wọn á dùn.
Mo ní Ọlọ́run fún wa lóore ọ̀fẹ́ láti ní ilé ìwé kan tí a ti ń ṣerú bá ṣe ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ yẹn. A ní ẹgbẹ́ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Àṣeyẹn léjì.
Alẹ́gbẹ̀ẹ́ kan tí a ti ń ta aṣọ òkè. Ọlọ́run rán wa lọ́wọ́ láti máa ṣe ìyẹn náà. Èmi náà tún máa ń sọ̀rọ̀ lórí rédíò bí àwọn ọ̀gá mi yìí tí mo máa ń dọ́gbọ́n, tí èmi náà máa ń dọ́gbọ́n kọjá síbẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní rédíò, ní tẹlifíṣàn.
Bí ìyá wa, ọ̀gá kẹ́.
A lóore ọ̀fẹ́ láti tún máa ṣiṣẹ́ ńbẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ààyè ẹ̀ bá yọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀, life mi entertainment ni. Gbogbo ọ̀nà báyìí ló gbà mí fún entertainment.
Òde àríyá ni.
Òde sálásọ̀rè tó ń dùn, tó ń dán.
Ibi tó ti ń dùn. Wọ́n ní ṣẹ̀kẹ̀rẹ̀ lẹ́yìn.
Kì í bá wọn lòde ìbànújẹ́.
Tẹ́ ẹ̀ ń bá wọn rè òde ìbànújẹ́, òde ìbànújẹ́ ò wá ní tọ́ sí yín lẹ́sẹ̀ láṣẹ Ọlọ́run ọba.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Ó ti ń dà kò dáa mọ́, Ọlọ́run ní fi kàn yín.
Àmín, àmín.
Ẹ jẹ́ ká ṣe báyìí. Ká bẹ̀rẹ̀ nídìí iṣẹ́ alága. A máa máa mú àwọn iṣẹ́ yẹn náà lẹ́yọ kọ̀ọ̀kan tí àsìkò bá gbà wá láyè, ibi tí àsìkò bá sún wa dé. Iṣẹ́ alága, ìdúró, ìjókòó tẹ́ ẹ ti ń ṣe, ó ti tó bí ọdún mélòó?
Tá a bá ní pé mo fẹ́ ka professionally, ó gbọ́dọ̀ ti pé 17 years, 16, 17 years báyìí.
Wow, ọdún 17.
Torí 17. Torí bí mo ṣe ṣe ìyàwó bẹ̀rẹ̀ báyìí ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn.
Lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ alága ìdúró, ìjókòó. Kí lẹ wá ṣe bára yín nídìí ẹ? Kí ni ṣé, ọkọ, ẹ kàn ṣá àbí bó ni ẹ ṣá sọ bó ṣe ṣẹlẹ̀ fún wa?
Ẹ ṣé. Nígbà tí mo lọ sílé ẹ̀kọ́ gíga, Ìbàdàn ni mo settle sí tí mo ti ń ṣiṣẹ́. Mo kọ́kọ́ lọ sí ilé ẹ̀kọ́ gíga ní Abẹ́òkúta, University of Agriculture. Mo ṣe first degree mi ńbẹ̀. Mo lọ sí Ìbàdàn fún public health. Mo ń ṣe yẹn lọ ni mo ṣègbéyàwó. Mo wá wá sí Èkó. So mo máa ń shuttle between Ìbàdàn àti Èkó, Ìbàdàn àti Èkó. Ní church wa, mummy tó jẹ́ ìyàwó pastor wa, wọ́n máa ń ṣe alága. Èmi wà nínú ẹgbẹ́ akọrin. So tí wọ́n bá ti fẹ́ lọ sóde, mo rántí dáadáa pé ìgbà yẹn wọ́n máa sọ pé, "À, Mrs. Adeoye, ó yá, ẹ wá bá mi kọrin."
Ẹ wá tẹ̀lé mi lọ.
Màá tẹ̀lé wọn lọ. Nígbà tó wá yá, tó di ọdún kan, tó di December, kan lára àwọn ushers wa náà fẹ́ ṣe ìyàwó. Ó wá ní òun ò fẹ́ para àta àti pé ẹni yẹn ti dàgbà kó tó marry. So kò fẹ́ outsider bí kíní kankan tó wà. So mummy wa ní okay, kí n kúkú jẹ́ ká jọ lọ. Ṣé bí mo ṣáà ti gba yẹn, mo ti bá wọn lọ bí ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta, kí èmi àti wọn wá jọ ṣe tẹ́ni yẹn. So ìyẹn ló jẹ́ kí n máa sọ pé mo lè fi sọ pé wedding ẹni yẹn ni mo fi bẹ̀rẹ̀ iṣẹ́.
Wow.
Wedding ẹni yẹn ni mo fi bẹ̀rẹ̀ iṣẹ́. So a dẹ̀ ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Nígbà tó wá di 2007, mo wá discover pé mi ò lè cope pẹ̀lú shuttling yẹn mọ́, Èkó sí Ìbàdàn.
Èkó sí Ìbàdàn.
Pé kí n kúkú dúró sí ilé gangan.
Èkó.
Mo wá dúró padà sí Èkó. Kí la wá fẹ́ máa ṣe? Ṣé rí lifestyle Èkó yìí? Ẹni tí wọ́n bá bí síbẹ̀, ó bá yín lára mu. Nígbà tí mo dé, mo gbaṣẹ́ sí area kan ní Ìkẹjà.
Lábàá kúrò nílé láago 5.
Kai kai.
Ó máa dàgò 9 ká máa tó wọlé.
Bẹ́ẹ̀ ni, ẹ ti ẹ̀yà yín nìyẹn.
Tẹ́ ẹ bá tún wá wọlé, ẹ tún bọ́ kitchen. Ah! Mo wá wò pé ẹ dàbí pé mi mi lè continue pẹ̀lú ọmọ méjì.
Ṣé o la fẹ́ ṣe lè
Ah, mi lè continue. Mo wá fi ẹ̀mí sí pé gbogbo ìgbà yẹn, mummy mi yẹn, mummy pastor yẹn náà, a sì máa jọ ń jáde, but àwọn teacher ni wọ́n. So wọ́n ṣe bí Ẹ̀hẹ́n, wọ́n ṣe bí secondary tó bá wá.
Wọ́n lásìkò.
So èmi wá wò pé I crave for more, pé mo fẹ́ nímọ̀ yẹn sí. Mo wá lọ darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ tí wọ́n jẹ́ nǹkan tó ń ṣe nìyẹn. And láti bẹ̀ mo wá face ẹ̀ squarely. Ṣùgbọ́n lénìí, a dúpẹ́ pé Ọlọ́run gbà fún wa.
Ọlọ́run gbà fún yín.
So that was bó ṣe bẹ̀rẹ̀ gangan nìyẹn. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ọlọ́run dẹ̀ bá mi ṣe.
Láti bí ọdún 17 títí di àwọn àsìkò yìí, a lè sọ ojú á ti rí oríṣiríṣi ọjọ́ ilé yìí, ọjọ́ tọ̀ún. Ẹ jẹ́ gbọ́ díẹ̀ lára àwọn ìrírí yín nídìí iṣẹ́ alága.
Ìgbà táwa bẹ̀rẹ̀ iṣẹ́ alága, kò tí ì dáyé eléyìí tí gbogbo èèyàn máa ń ṣiṣẹ́ pọ̀ yìí.
Ní mẹ́ta, kí ni?
Ó ti jẹ́ pé wọ́n bá ti ṣe one week lórí online, àwọn náà ti di alága nìyẹn.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Àbọ̀ ti lọ Instagram, wọ́n ti lọ wo YouTube, wọ́n ti di alága nìyẹn.
Wọ́n ti lọ wo ẹni tó ó Dọ̀bálẹ̀ number one.
A ti rẹ́ni tó ń trend, wọ́n á ti tẹ̀lé. Wọ́n ti alága ti dé nìyẹn.
Alága ti jókòó.
Nígbà yẹn, àwọn gbogbo iṣẹ́ wa létò. So wọn kì í jẹ́ kí alága ìdúró àti ìjókòó ṣiṣẹ́ pọ̀. First experience tí mo ní tó jẹ́ pé ó register sí brain mi pa, mo lọ, mo wá bá ẹbí ọkọ lọ. Nígbà àti wá bẹ̀rẹ̀ láti bí tó 10 láàárọ̀. Àwọn tó fẹ́ ṣe alága ìjókòó, mo ti bá wọn náà, àtijọ́ ṣeré, àtijọ́ ń jókòó sọ̀rọ̀. But ìyá ọkọ àti bàbá ọkọ dàbí pé wọ́n ti kọra wọn.
Kai kai.
Bàbá ọkọ wá dé níbi tó 5 láti 10 àárọ̀. Bó ṣe wá dé ló wá ní, "Kí lẹ̀ ń ṣe?" Àwa lọ kí wọn, àwa ní alága ilé yín o ní, "Ẹ mọ̀ mi rí?" "Ẹ̀ ẹ́, kí lórí kì mí?"
Ah.
Ó yá kì mí lọ ilé wa. A bá ń wò báyìí, ẹ̀hẹn. Ìyẹn ni pé èmi kọ́ ni mo gbà yín.
Ẹ mọ̀ mí rí ni. Eh!
Mi ì mọ̀ yín rí.
Chai.
Ẹ lọ bá ẹni tó gbà yín pé ẹ lè ṣe nǹkan kan bí o.
Eh!
That was be 5:36. A bá ti ń bẹ̀ wọ́n.
Ẹni panudé.
Daddy, a máa ṣe pọ̀ ni. A máa, àwọn tí bàbá yẹn wá mú wá, wọ́n ti wá rí pé àwọn ní upper hand. Wọ́n wá gara báyìí. Làwa wá ń bẹ̀bẹ̀ sọ́tùn sósì. Bàbá ní ẹ máa lọ kẹ́ má da party rú o.
Ah ah.
Alága ìjókòó wá bá a pé, well, wọ́n ti láwọn ò fẹ́ yín o. So bóyá kílẹ̀ tó ṣú.
Kẹ́ tètè máa lọ.
Níjọ́ tí mò ń sọ yìí, àwa mẹ́ta la lọ. Owó dẹ̀ kó ₦150 lọ́wọ́ wa. Okay, ẹ sì ẹ̀ fún wa lówó mọ́tò.
Àbí ká máa lọ.
Bàbá ní kò sí nǹkan tó jọ.
Chai.
Ìyá dẹ̀ ní òun ti san owó iṣẹ́ fún ẹni tó rán àwa lọ. Ṣó ti yé yín? Ẹnìkan ló rán wa lọ, a lọ ṣojú ẹnìkan.
Wow.
Ó wá kú bá ṣe fẹ́ kú òǹbí.
Kúrò ńbẹ̀.
A bá pín ní wàsó wàsó lọ́dún náà.
Ah, Ọlọ́run káre.
A lọ sí ibẹ̀ wà ní side, inside, inside lọ́nà Ayége ni. Mo dẹ̀ ń gbé sí Kọ́lá.
Wow.
Ó kọ́ àti délé pẹ̀lú wàsó. Àwa rìn díẹ̀. A ṣà fẹ́ rìn dé Abúlé Ẹ̀gbá. Ká tó fowó yẹn wọ mọ́tò.
Wow.
Nígbà tá a wá délé, ẹ máa káàbọ̀ bó lọ̀hún. Mo kàn bú sí gbé ní.
Ìyá.
Torí ìrìn yẹn gan tiẹ̀ ti kọ́kọ́ pọ̀ jù ná.
Bẹ́ẹ̀ ni, tó embarrassment.
Oh, ó pọ̀.
Chai.
Ijọ́ yẹn mi kì í gbàgbé láéláé.
Wow.
Mo wá lọ tún ṣiṣẹ́ lọ́dún kan ní Mushin. Àwọn ìyá yẹn jẹ́ popular artist nínú TV, àwọn èèyàn máa ń wò wọ́n dáadáa. Wọ́n máa ń ṣe eré gan, wọ́n máa ń ṣe àjẹ́ nínú fíìmù. So àwọn náà ṣe ìjókòó. Èmi ni mo ṣe ìdúró. But gbogbo ìgbà yẹn mo tún ti wá ní, mo tún ti mọ ọ̀rọ̀ sọ dáadáa. So nígbà tí iṣẹ́ bẹ̀rẹ̀, Ọlọ́run ràn mí lọ́wọ́ láti ṣiṣẹ́ yẹn dáadáa. Nínú iṣẹ́ yìí, tá bá tó bá yẹ pé ẹ jọ ṣiṣẹ́ pọ̀, alága ìjókòó ló máa ń gbé owó dání.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tá a parí iṣẹ́, wọ́n kàn rọra yọ 2,500 fún mi.
Ah!
Wọ́n wá sọ fún mi pé kí n lọ fi settle gbogbo team mi.
Ah ah.
Kò tán. Mo wá wò kó ayé mi pé ṣá ti ka dáadáa.
Tẹ̀dẹ̀ pawó dáadáa.
Ṣá ti kawó ni. Wọ́n láwọn ti kà á pé èyí tó kàn mí nìyẹn.
Eh!
Mo kàn dúró síbẹ̀. Onílù tí mo mú lọ lọ́dún yẹn sọ pé ṣá fẹ́ máa gbé Mushin ni. Ẹ̀ẹ́dẹ̀jà lọlé. Mo ní tù. A dẹ̀ máa sanwó onílù méjì 1,200. A máa wọ mọ́tò. But lọ́dún yẹn èmi ni mo tún máa jẹ́ MC iṣẹ́ yẹn.
Wow.
Mo wá fi two five yẹn settle everybody.
Pé káwọn yẹn máa lọ.
Wọ́n ti ẹ̀ máa lọ. Ibi tí mo ti wá ṣe MC, mo wá rí bíi 10,000. So incident yẹn máa ń pa mí lẹ́rìn.
Ó máa ń pa yẹn.
Mo dẹ̀ ṣe máa ń rí àwọn màmá yẹn, but wọ́n ti gbàgbé.
Wọ́n á gbàgbé.
So there was a day tí mo rán kan nu wọn létí. Kò tiẹ̀, mo ní Regina Mundi láti ṣe yẹn lọ́dún yẹn. Kó sì fresh sí mi lórí.
Ṣé àwọn tí wàá wá ṣe alága náà ni?
Màmá wa wò mí wá pé òun ò pàdé mi rí. Mo ní, "Ah, ẹ ti pàdé mi rí, màmá."
Ẹni tó ṣu wá gbàgbé. Ẹni kò ní ò ní gbàgbé.
So, àwọn incidents bẹ́ẹ̀ yẹn ó jẹ́ kí, but torí pé mo kàn sí make up mind mi pé tó bá ti jẹ́ pé passion lèèyàn fi lọ ṣe nǹkan, owó ò ní drive èèyàn off. So many disappointments, ó pọ̀ gan o.
Ó pọ̀ rẹpẹtẹ.
Gan. But nígbà tó ṣáà yá ṣá, Ọlọ́run dé. Nígbà tó wá di pé àwọn ẹ̀sìn bẹ̀rẹ̀ sí fowó pè àwa náà, mo wá rí pé ó dàbí pé there is something that is good tí mò ń ṣe, tí mo dẹ̀ máa ń wo àwọn event àwọn alága mi tí mi kì í rí, tí ò wọ́pọ̀. Mo kàn decide pé okay, Àtẹpámọ́ yẹn.
Ẹ máa tẹpá mọ́ kínní.
Ìyẹn dẹ̀ ní oríkì àti orin ìlú. I always, tó bá ti fún mi níṣẹ́ ilé ẹ̀, mo máa research into ibi tó ti wá, nǹkan tó, so ó máa ń jẹ́ kí àwọn èèyàn kí wọ́n túraká gan. So and ever since tí mo dẹ̀ ti mọ̀ yẹn, Ọlọ́run dẹ̀ fi ràn mí lọ́wọ́. So often times orin ìlú machine náà máa ń pè mí. Wọ́n sọ pé kò sí ìlú tó fẹ́ béèrè, àwa ṣá, àṣà wa jáde ṣá. So ó jẹ́ kí iṣẹ́ yẹn wá rọ̀ mí lọ́rùn. So later owó bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé, to the glory of God. So kò síṣẹ́ tí ò ní báyìí báyìí. But téèyàn bá ti wà resilient pé ah, we die there, àjọ wa run síbẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni, passion ló máa ló ń driven wa níbí.
Òun ni o, Yes, nǹkan tó bọ́ irú gbogbo wàhálà tẹ́yìn náà ṣe yìí, a lè san owó yẹn.
Kì í ṣowó.
Kò sí entertainment, wọn lè sanwó entertainment. But téèyàn bá ti ní passion tó ń drive èèyàn, á débẹ̀ lọ́jọ́ kan.
Bẹ́ẹ̀ni, ẹ kò ṣe, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ jẹ́ àṣẹ báyìí yá wa, torí wíwá tẹ̀ wá lórí ètò lẹ́ni, a máa gbọ́ ìrìn àjò ọ̀dọ́ tí yín, a dẹ̀ tún máa kẹ́kọ̀ọ́ náà, ẹ máa dá wa lẹ́kọ̀ọ́ tó pọ̀. Iṣẹ́ traditional marriage lẹ́yìn ń ṣe, alága dúró, alága jókòó, lélẹ̀ tó jẹ́ pé lẹ́yìn ìgbà tẹ́ ti wà ń bẹ̀, wọ́n bá tẹ̀ ti sọ fún wa yìí gan, a rí i pé ojú ti ń rí tó. Ṣùgbọ́n ní ti àwọn tó fẹ́ ṣègbéyàwó, ọkọ àti ìyàwó, wọ́n ti dàgbà o, wọ́n ti kéré o, ọmọ kékeré náà la ṣe máa pọ̀ nínú ìgbéyàwó nígbà tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe é ni, Wọ́n ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni.
Wọ́n ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni.
Kí ni ẹ̀yin rí pé bóyá lọ́kọláya tó ṣẹ̀ fẹ́ wọnú ìgbéyàwó, kí lẹ̀yin rí tẹ̀lé sọ gẹ́gẹ́ bí ìrírí yín pé ó máa ń wà lọ́kàn wọn?
Ṣe rí láyè sìn, most time táwọn èèyàn fẹ́ ṣègbéyàwó, ìyàwó yẹn tiẹ̀, bridal shower ló wà lórí ẹ̀ o.
Ayẹyẹ ni.
Ọkọ ń tiẹ̀, after party ló wà lórí ẹ̀ o.
Party after party. Yeah.
But often times abára àwọn tó wá lọ́dọ̀ wa bẹ́ẹ̀, a máa ń ṣe counseling fún wọn pé ọjọ́ kan péré ni wedding, ọjọ́ gbogbo àgbáyé, till death do us part nígbéyàwó. So àìmọye, even ibi tó ti ṣe after party tíjà ti máa ń ṣẹlẹ̀ tá a ti máa ń rí gbà mí, tó jẹ́ pé akọ̀ọ̀ra rẹ́rìn ni pé wo ara nǹkan tá a sọ nìyẹn.
Àwa sì ti ṣe tiwa tán, kẹ́.
But a ti prepare, a kàn ti máa sáré ti jẹ rice yẹn nìkan kọ́ ló wà ń bẹ̀. A máa ń jẹ́ kán rí i pé tẹ́ bá fẹ́ ṣe ìgbéyàwó, ẹ̀yin, you are just a part, àtọkọ àtìyàwó yẹn, parents yín, ààyè tiwọn ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀.
Àwọn ọ̀rẹ́ yín, ààyè tiwọn ọ̀tọ̀ ni. But tẹ́yìn fúnra yín bá ti make up mind ni pé ṣe rí gbogbo ayé yìí, determination nìkan ni o, gbogbo wa ò lè rí bákan náà. A ṣe ìgbéyàwó kan lánàá, ọkọ yẹn, èmi fún èmi àtẹnudàjọ wa tún ṣì ń sọ̀rọ̀ yẹn lénìí, mi ò tí ì rí áńgẹ́lì rí o, but tó bá yẹ pé bí wọ́n ṣe describe áńgẹ́lì fún wa, he is one.
Áńgẹ́lì orí ilẹ̀.
Ó tutù dé ibi pé ẹ lè tilẹ̀kùn mọ́ kẹ jáde kẹ wọlé. Ṣùgbọ́n ìyàwó, in fact, mi ti ẹ̀ mọ̀ tí mo lè fi wé, because presenter bí wa ìbáyìí lòun náà.
Àtàwẹ́wẹ́ ni.
Àtàwẹ́wẹ́ ni, on personality lòun náà.
Káì, káì.
So wọ́n dẹ̀ jẹ́ ẹlẹ́sìn. Ìgbà tá a ti ń plan wedding yẹn, mo ti jẹ́ kó máa mọ̀ pé family ọkọ, àwọn ẹlẹ́sìn mùsùlùmí tó staunch Muslim, tí gbogbo nǹkan wọn fẹ́ báyìí báyìí. Ọmọ rèé, ó fẹ́ràn ìyàwó ẹ̀. Ìyàwó dẹ̀ sọ pé òun máa ṣe gbogbo nǹkan táwọn èèyàn ń ṣe.
A ṣe nìka ẹ̀, a ṣe engagement, a ṣe after party. Àwọn parents ọkọ náà sọ pé kò ní fẹ́ work. Mo wá sọ fún pé a máa tẹ̀ lọ síbi díẹ̀, à á tẹ̀ padà síbi báyìí, so a máa balance ni. Ṣé àwọn kẹta bá ṣe ọkọ ìyàwó, kọ́kọ́ gbéyàwó, kán kiss, kán ṣe gbogbo ẹ̀, a yọ gbogbo yẹn kúrò. Torí pé àwọn bàbá yẹn, wọ́n ti rí, wọn ò fẹ́ nǹkan, wọn ti ẹ̀ fẹ́ gbogbo nǹkan bẹ́ẹ̀.
Àwọn ni mi fẹ́ kí wọ́n délé délé ni.
Wọn ò fẹ́ bẹ́ẹ̀. So ibẹ̀ ló dẹ̀ máa padà gbé títí ayé. Wọ́n á jẹ́ kó kọ́kọ́ máa rí pé ọmọ àwọn ti kò gbọ́ràn sáwọn lẹ́nu.
Àwọn tí ń wọnú ayé lọ.
Ẹgẹ́ ẹ̀ tí ó ti fẹ́ bẹ̀rẹ̀ sí wọnú ayé. Kódà kó kàn kò dé fìlà fún gan, mi ò jẹ́ kó tiẹ̀ sí pé ó kàn ra dé fìlà yẹn fún, ó dẹ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́, kò sí paparazzi bọ́yẹn bá ṣe kinní kan, kò sí yẹn.
Ẹ̀rọ àṣebi tàwọn SU wa náà.
Gangan gan, inú bàbá yẹn náà dẹ̀ dùn sí wọ́n lọ. But tó bá yẹ pé mi ìfọgbọ́n àgbà sí gbogbo ìyàwó fẹ́, Gbogbo aṣọ tó fẹ́ kó fi ṣe engagement kò fẹ́, mo ní kó gbà á lọ́wọ́ wọn.
Àti ibẹ̀ yẹn láti máa ní ìṣòro bọ̀.
Tó bá di Friday, wọ́n lọ ṣe Thanksgiving ní mosque, wọ́n tẹ̀lé wọn. Bọ̀ nǹkan tí wọ́n fẹ́ yẹn, wọ́n láyé Thursday, so that tó bá, because tó bá gbé fún ẹ, tó bá reject ẹ, kò ní ọ̀rọ̀ yẹn ò ní kúrò láéláé. Bá a tún ṣe ń bọ̀ ní ìsìn ló tún send message sí mi. Ó tún send owó pé kí n fi mu Coke. Tí wọ́n fi ṣe yẹn pé, ah, kí ló le tó báyìí? Because inú ẹ̀ so dùn. Gbogbo parties mẹ́tẹ̀ẹ̀ta àṣẹra wa. So èmi máa ń take time láti counsel wọn pé irú wedding yìí, kí làwọn tó wà involved, kí náà fẹ́.
Kí ná fẹ́. Ìyàwó ẹja ṣe báyìí já dókè lọ́nà. Ṣé iṣẹ́ yín kan wà ní orí bóyá YouTube tá a lè rí wò fún bí ìṣẹ́jú 2, ká kàn fi sinmi ńlé ká tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ? Ṣé iṣẹ́ yín kan wà? Níbo la máa ti rí lórí YouTube? Tó clear dáadáa tá a máa rí wò.
Àríwò, àríwò.
Kí ni YouTube page yín? YouTube name yín?
Kíní ni mo ṣe, IG mi ni mo ló wà, kò sí ní YouTube.
Orí IG yín ló wà.
A já sí, a tó síbẹ̀.
A tó sí.
A tó sí.
Ó dá ẹjá lọ wo díẹ̀ lára iṣẹ́ màmá wa. Ká fi sinmi nílé, káwọn náà fi sinmi díẹ̀. Láti ìgbà tó ti dé mi jẹ́ kán sinmi.
Mi ì sinmi fá.
Ẹ kú kalẹ̀ lóde, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ gájú lórí ètò lẹ́ni, àwa ń gbọ́ ìrírí ayé. Ìrírí ayé o, wọ́n ní ọgbọ́n ló fi ń kọ́ ni. Ẹ kú kalẹ̀ lórí ètò, ìyá wa.
Ẹ ṣé.
Ẹ rọra máa. Ẹ̀hẹn, à ń sọ̀rọ̀ àwọn nǹkan tí àwọn lọ́kọ-láya tí wọ́n ń ṣe ìgbéyàwó. Kí ni ìgbéyàwó gan, tí ó tiẹ̀ ní ìtumọ̀ sí wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká rọra mẹ́nu kúrò ní apá ibi ibẹ̀ yẹn díẹ̀. Nígbà tí ẹ dé, ẹ ní ẹ̀ ń ṣe alága jókòó, ẹ̀ ń ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Kí lẹ tún ṣe sáré bára yín nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀? Ká sáré sọ̀rọ̀ ní ìṣẹ́jú bí 2.
Ohun tó ṣẹlẹ̀ ni pé sọ̀rọ̀sọ̀rọ̀ gan ni mo fi bẹ̀rẹ̀. Kọ́lọ́run fọ̀run kẹ́ àwọn tí wọ́n fi ọ̀nà fi iṣẹ́ lé wa lọ́wọ́. Nígbà tí mo wà lábẹ́òkúta, mo sọ pé Abẹ́òkúta ni mo wà. Torí acting gangan ni mo fi bẹ̀rẹ̀. Mo wà nínú Tolúwa Nílẹ̀ of the popular Tolúwa Nílẹ̀.
Bàbá Wándé.
We acted together. So láti ìgbà yẹn, mo ti ní interest in entertainment, but University of Agriculture ni mo wà. Agric là ń ṣe. Ṣùgbọ́n àbínibí yàtọ̀ sábínibí.
Iṣẹ́ oríran mi, ẹ ṣàjà kàwé ká gbé sábú lé bàbá lọ́wọ́.
Ẹ
Káwa ṣẹ̀ wá ṣe iṣẹ́ oríran wa gangan. A pọ̀ bẹ́ẹ̀.
So àwọn máa ń bá àwọn Bọ̀dá Gbénga, Bọ̀dá Gòkè, gbogbo wọn, a máa ń bá wọn lọ sí studio. So wọ́n bá ti ní PPA, a máa ń kà á. But believe àwọn òbí wa wà ní pé àwọn obìnrin onítíátà, àwọn kì í lọ́kọ. So mummy mi wà against ẹ̀ vehemently, as in wọ́n wà against ẹ̀ pa. So ìgbà tó yá, tá a bá ṣá, mo wá fi acting lẹ̀. Mo drop ẹ̀ fúngbà díẹ̀. So mo tún wá máa ń tẹ̀lé àwọn bọ̀dá, wọ́n bá ti ní program ṣá, rédíò, TV, a máa ń lọ, a máa ń lọ tí mo fi ṣetán ní school. So nígbà tí mo ti wá padà dé Èkó tí mo ti ń ṣe kinní ẹ̀, so wọ́n ti mọ̀ mí láti gbogbo ìgbà yẹn náà, àti wọ́n ti gbogbo èèyàn mọ̀ mí náà nígbà tí a ṣe máa ń act ní tá a ti dàgbà. Ìgbà tó jẹ́ pé ó ti wà nínú ara ìdébòdì náà, ó kàn catch fire lẹ́sẹ̀kẹsẹ̀.
Inú ẹ̀jẹ̀ ló wà.
So bó ṣe bí yẹn ṣe bá bẹ̀ wọlé nìyẹn.
Bí yẹn ṣe bá wọlé nìyẹn.
So ládẹ̀ tí gbà yẹn, a tún máa ń káàkiri káàkiri.
Ṣe díẹ̀ díẹ̀.
Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ wá rọra ń ṣe díẹ̀díẹ̀, ṣé kò wá máa fara gbá iṣẹ́ alága jókòó, alága dúró? Ṣé méjèèjì ò wọ́n dira wọn lọ́wọ́?
Ó kò kí dira wọn lọ́wọ́ torí oftentimes iṣẹ́ alága weekend ni, láti Thursday di Sunday. So program tí mo dẹ̀ ń ṣe ńgbà yẹn, Tuesday, Wednesday ni. So mi jẹ́ kó clash. Tuesday, Wednesday.
Ẹ jẹ́ kó clash. Iṣẹ́ alága dúró, alága jókòó. Ṣé ẹ̀yin wò pé àwọn alága kéékèèké tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde ń sìn, ṣé wọ́n ń ṣe bó ṣe yẹ kó máa ṣe? Ṣé bẹ́ẹ̀ yín ṣe gbà á lọ́wọ́ àwọn ìyá wa? Ṣé bẹ́ẹ̀ náà làwọn náà ṣe ń?
Ẹ ṣe, olóòtú. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣe dáadáa, but ibi tí ọ̀pọ̀lọpọ̀ wọn ti fẹ́ máa fi modernity kún, wọ́n ti ń da tradition wa nù.
Aha. Bẹ́ẹ̀ dẹ̀ rí, traditional marriage la pè é.
Traditional marriage lẹ̀ ní ohun tá à ń ṣe. That is why tó yẹ pé often times ẹ bá fẹ́ rí bóyá àwọn ọkọ àti ìyàwó fẹ́ jó wọlé, wọ́n máa yarí DJ tàbí kọ́ ní kálága máa kọ hip hop.
DJ.
Ibi táyé dé nìyẹn.
Bí táyé dé, ọmọ táyé bí sí láyé ń pọ̀n.
Òun láyé ń pọ̀n. Traditional engagement la pè é.
Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tá a máa ṣe ń bẹ̀ ó gbọ́dọ̀ jọ ṣàṣà àti ṣe.
Ohun tó gbọ́dọ̀ jẹ́ àṣà àti ìṣe. But nígbà tí parents bá sọ pé, "Ah, mo fẹ́ pàjọkẹ́ Amódedùn, ọmọ ẹ ti lọ wo Instagram, ó ti rí lágbájá tó fẹ́ pè, ó ti rí tèmẹ̀dù tó fẹ́ pè," tá a bá wá fi sùúrù ṣe é. Sọ̀rọ̀ fún times àwọn parents ẹ máa pè yín, "Ẹ jọ̀ọ́ o, ẹ gbọ́, kí ni Instagram handle yín, ọmọ mi ń béèrè o."
Wọ́n fẹ́ lọ wo iṣẹ́ tẹ́ ẹ ti ṣe o.
Ó fẹ́ wo irú nǹkan tẹ́ ẹ lè ṣe. So ṣeré yìí tí social media ṣe nú ẹ̀, òun ló pọ̀.
Òun ló ń jó òun.
Òun ló ó jẹ́ kí ó gbé iṣẹ́ yìí, ṣùgbọ́n ó tún bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń sìn tó yẹ pé bẹ́ẹ̀ láti ń rí wọn, àwọn alágbájá ò tẹ̀mẹ̀dò tí gbogbo wọn, àwọn kan wọ́n kọ́ dunjúdunjú. But I discover pé a lot of them ò fẹ́ grow up, wọ́n fẹ́ jump up ni.
Káì káì. Wọ́n fẹ́ fò ní.
Wọ́n fẹ́ fò, wọ́n fẹ́ dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan ló ṣe é sáré dà, àgbà ò ṣe é sáré dà láéláé.
Rọra, ah, ah, ah. Bẹ́ẹ̀ ni, ó ní procedure.
Kò sí bóyá fẹ́ sáré dàgbà. So torí pé àwọn tí wọ́n fẹ́ sáré máa, a sì lè fò ká lọ báyìí, téèyàn bá dẹ̀ fò, ó máa jábọ́ ni. So a máa ń gbà wọ́n níyànjú pé kí wọ́n grow so that ìrírí làgbà, táwọn náà bá ti rí oríṣiríṣi àwọn ọkùnrin tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, báyìí ni mo ṣe fẹ́ rìn, báyìí ni mo ṣe fẹ́ rìn.
Báyìí la máa fi ṣe.
So nǹkan tá a kàn lè máa gbàdúrà náà ni pé mo ti ṣiṣẹ́ fèèyàn kan ní despite iye ọdún tí mo ti lò yìí. Planner ló fún ẹni yẹn ní nọ́mbà mi, ó wá ní kó lọ wo iṣẹ́ mi ní IG. The next thing tó sọ ni pé òun ò wà particular about my iṣẹ́, but about my page, pé àwọn tó ń follow mi ò pọ̀.
Ah.
Iṣẹ́ tí mo ṣe ń make kò tí pẹ́ gan. Ó láwọn tó ń follow ẹni yẹn wá sọ fún pé
Ṣé a fẹ́ ṣe ìyàwó tún ní ṣe pẹ̀lú follower ni lórí Instagram?
ó ní because nígbà tí àwọn tó bá follow mi bá pọ̀ ló máa jẹ́ kí wọ́n rí gbogbo àwọn blogger lè gbé, ló máa jẹ́ kí àwọn
Ipò ọmọ òun ṣègbéyàwó.
Ẹ àbúrò ẹ̀ tiẹ̀ ní gan. So ẹni yẹn TV artist ni, popular artist ni.
Ọmọ ẹ̀ náà ni.
Ipò yẹn ló máa jẹ́ gbogbo àwọn ẹgbẹ́ òun mọ̀ pé àwọn tó ń rave of the moment lòun bá inú kí ni wá ti bí planner yẹn nú. Mo wá ní pé kì í ṣe àkọ́kọ́ tèmi tiẹ̀ máa gbọ́. Kò sọ, kò ṣe bí kò ṣàṣọ pé mi ì mọṣẹ́. Èrò tó fẹ́ ni ò sí lẹ́yìn mi. Ó ti dáa, kò sí problem.
Àwọn ará ìrọ̀lẹ́ ayé.
Eventually wọ́n ṣá, àwọn parents ẹ̀ ṣá yarí pé kó ṣáà jẹ́ kí n ṣe iṣẹ́ yẹn torí wọ́n ti fún mi lówó. Nígbà táwa parí iṣẹ́, mo wá lọ kí i pé ẹ ṣé máa o.
Tẹ́ ẹ jẹ́ àṣìṣe o.
Báwo ni iṣẹ́ wa ní? Ah.
Ṣé báwọn blogger tí yín wà ń bí kán gbé ìyẹn ṣe wá dọ̀bà?
Ó ní ah, òun kí má bínú o, gbogbo mo ní mi ì lè bínú pé ẹjọ́ ẹ̀kọ́ bí táyé ọmọ táyé bí láyé ń pọ̀n ni. Mo ní but èmi rò pé quality ló yẹ kí a máa fẹ́.
Fẹ́, ẹ.
Ó ní mummy, gbogbo yẹn ò work. Àní kan ṣí page kan rí kíní kan thousand followers, kan rí kíní kan fi, ó ní wọn mọ̀ pé yes, ẹni yẹn rave of the moment ni. Tó o bá sọ fún lágbájá ní ìsìn pé ok, lágbájá lòun pè kó wá ṣe alága, wọn ò ní rò lẹ́ẹ̀mejì tó rántí mọ iye follower tó ní. Ó kàn rẹ́rìn rẹ́rìn pé ah, ẹ tún omi tóun tún gbà ronú.
Ọ̀kàrẹ̀ Bí tó tún gbà
So nǹkan tó ṣẹlẹ̀ nísìnyí nìyẹn, but àwọn tó bá sì jẹ́ pé wọ́n sì believe nínú value, they will still look for ẹni tó lè ní value yẹn, tí wọ́n fẹ́ quality, tí wọ́n fẹ́ value, Originality, wọ́n sì máa wá.
Bẹ́ẹ̀ni. Tó believe nínú quality. Tó ń believe nínú originality. Wọ́n á sì máa wá irú tiyín. Ẹ jẹ́ ẹ sọ nǹkan kan nígbà tí ẹ dé nídìí iṣẹ́ alága, ẹ ní àfínjú engager tí ń ṣe tí ń gbé géèjì Léèbó.
gbé géèjì léèbó.
Ẹ ṣàlàyé àárín yẹn fún wa.
Ẹ ṣe ẹ ní ẹ mọ̀ pé àwa Yorùbá la máa ń ṣe engagement, ìdáná. Nígbà tó yá, intertribal marriages bẹ̀rẹ̀ sí ní wọlé. Ó di káwọn ọmọ wa máa lọ fẹ́ Ìgbò, kọ́ máa lọ fẹ́ Ẹdó, kọ́ máa lọ fẹ́ òyìnbó, tàbí kó òyìnbó máa fẹ́ wa.
Ìgbò.
So ní ọdún kan, family kan wá, ọmọ wa ní Yorùbá lóbìnrin, ó wá lọ fẹ́ òyìnbó. Wọ́n wá gbà mí. Ìyá yẹn wá sọ fún mi pé báwo làwọn family ọkọ ṣe ní wà left out, pé gbogbo wọn, and tí mi bá ní fi kún àwọn tó wáyé láti UK tó bá ọkọ ìyàwó wálé, wọ́n tó 100.
Ṣe fẹ́ understand.
It was not a small, wọ́n pọ̀ gan. Màmá yẹn wá ní báwo mo ṣe fẹ́ ṣe. Mo wá ní à, Ọlọ́run ló máa ṣe, pé ṣe bí ká sọ òyìnbó yìí ni pé àá náà gba ilé ìwé kọjá.
Wọ́n bá ti sọ Yorùbá díẹ̀, á tún mọ̀ fi èbó sí i.
Pé a mọ̀. Nígbà táwa ṣiṣẹ́ tán, màmá yẹn ló wá ní, "Ah, àfíjú géjà ni ẹ o, o tún ń gbé géèjì léèbó."
Léèbó.
So bí mo ṣe wá rí i pé ah, mo dẹ̀ like ẹ̀, mo kàn já mọ́ ni.
Ó yá, ìdúró náà. Ẹ̀yin náà wá ń jù sí náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Èmi náà wá fi sí pé àfíjú géjà ti gbé. So tó bá fẹ́ ṣe ní intertribal, pàjọkẹ́, interracial, pàjọkẹ́. So ó máa dùn pé òyìnbó yẹn ó bíntín.
Ó yẹ gbé géèjì díẹ̀ fún wa léèbó ní níṣẹ́jú 2.
Yes, good afternoon, ladies and gentlemen. My name is Adeoye Titilope. I'll be your compere in the next 1 or 2 hours, and we are running the engagement between the two families that are royal. The family of North from Kent, UK, and the family of Arowoshayo from Ijebu-Ode. Ní báyìí, gbogbo ẹbí Arowoshayo ló máa kọ́kọ́ jó wọlé. Nígbà tó bá wọlé tán, ẹbí bàbá mi, ẹbí náà from Kent, àwọn náà wọlé. What I'm just saying in essence is that the first family to come in traditionally is the bride's family. They will dance in. Just watch them as they do it. Then you take their steps.
You too can do it. Ó ga ẹbẹ̀ lẹ́tì rọra mọ̀ jù ní ẹyọ kọ̀ọ̀kan, méjì méjì, because it's now for you to prostrate.
Àlàfi bọ̀ ni, yóò máa wọra wọn, yóò máa wọra wọn. Yes. Traditionally, when you do this, you are asking for hands in marriage. And then in Yoruba land, this is what we treasure. You are going to prostrate three times. Are you ready? Let's go.
Wow. Ẹ kú iṣẹ́, Olúwa máa ràn yín lọ́wọ́. Nígbà tí ẹ délé nǹkan yẹn tún sọ yìí pé ẹ̀yin máa ń tún ṣe òwò aṣọ òkè. Kí lẹ tún ṣe ń bẹ̀rẹ̀ iṣẹ́ aṣọ òkè? Kí lẹ tún ṣe bára yín díẹ̀?
Àjọkẹ́ aláṣọ òkè.
Ó ga jù.
Ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn ìyàwó, a rí i pé trend tún ti padà dé tí wọ́n ń faṣọ òkè rán oríṣiríṣi, wọ́n fi ń rán gown, wọ́n fi ń ṣe oríṣiríṣi, wọ́n fi ń ṣe ìró àti bùbá. Iṣẹ́ wa náà dẹ̀ tún ní aṣọ òkè.
Bẹ́ẹ̀ni.
Mo gbà tí so lásìkò Bẹ́ẹ̀ ni, àsìkò kòró yẹn ni mo tẹ̀síwájú tí mo lọ kọ́ láti mọ irú èyí tí ìyàwó lè lò, irú material tí wọ́n lè lò, irú tó nǹkan tí wọ́n lè fi rán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọkọ àti ìyàwó á wọ aṣọ òkè.
So aspect a máa tí a bá ti tí èèyàn bá ti wá pé, "Hello Àjọkẹ́, a fẹ́ kẹ́ bá wa ṣègbéyàwó," a máa jẹ́ kí wọ́n béèrè pé a mọ̀ pé ẹ máa máṣọ ẹbí, gèlè wà fún aṣọ ẹbí, torí pé ìgbà míì èyí tí wọ́n máa ń hun lọ́jà ò ní gùn, ó máa kéré, ó máa fẹ́lẹ́. But ẹ̀yin tí ẹ mọ̀ pé ẹ fẹ́ quality, a lè bá yín ṣe báyìí, a bá yín ṣe báyìí. Tẹ bá lè ṣe gbogbo ẹ̀ pọ̀, ó tún máa ní discount. Tó jẹ́ àwa la bá yín ṣe aṣọ òkè, àwa la ṣe alága, àwa la ra lẹ́tà, àwa la di ẹrù, torí ẹrù dídì tún ti yàtọ̀ sí tayé àtijọ́. Wọ́n ní bá ṣe ń to ẹrù, bá ṣe ń di ẹrù ń sìn. Bá ti bá yín ṣe gbogbo ẹ̀, so a máa yọ síra wọn náà ni. So ìyẹn ló jẹ́ ká tún wò pé okay, kí la tún lè fi kún, ló jẹ́ ká tún máa aṣọ òkè sí.
Aṣọ òkè.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ìgbà tí ẹ sọ̀rọ̀ sẹ́ ní ẹ máa hun fún ara yín.
Bẹ́ẹ̀ni.
Ṣé wà ní àwọn tó ń bá yín?
A ní àwọn weavers tí wọ́n ti mọ specification kan tá a fẹ́, wípé nǹkan báyìí la fẹ́, tí èyí tó máa ń tà lọ́jà, èyí tó máa ń ṣe fún mass production ni, pé kó lọ́nlẹ̀ kó dowó, ẹ sá ti kọlù, ẹ rà á. Ẹ̀hẹ̀n. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mo ní à, Àǹtí Ọlá ni mo fẹ́ ṣe aṣọ fún o, ẹ bá mi ṣe kó gùn níwọ̀n báyìí, kó fẹ́lẹ́ báyìí, then mo lè decide pé okay, colour tá a fẹ́ lò lé ní peach àti white ni, ẹ bá mi mix ẹ̀, tó jẹ́ pé mo lè má rí irú particular wọn yẹn lọ́jà.
Dáwì. Lọ́jà.
But eléyìí sìn, màá ti sọ pé nǹkan báyìí, nǹkan báyìí ni mo fẹ́, chocolate and orange, okay, ẹ jẹ́ kí là orange yẹn jẹ́ mẹ́ta, kí chocolate jẹ́ méjì, tó jẹ́ pé a lè máa, so it is always customized.
Èèyàn tí ẹ̀ ní rírú Bẹ́ẹ̀ni.
ẹ lè rírú ẹ̀ lọ́jà. Tẹ́ bá ti rà, tẹ́ bá ti fẹ́ la máa ṣe fún yín.
Lè máa ṣe. Nídìí iṣẹ́ pé ẹ̀ ń bá àwọn ọkọ ìyàwó ṣe aṣọ òkè yìí, Ṣé ẹ tí wá pàdé àwọn nǹkan kan rí tó máa dàbí ẹni pé ẹ́ lá, èmi ò ṣaṣọ òkè mọ́, bóyá gbọ́n mi sí omi òṣó ti wáyé. Ah, nǹkan tí Àjọkẹ́ ṣe fún mi yìí. Ah, ẹ dẹ̀ mọ̀ pé àwọn ìyàwó òde òní fín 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 báyìí ni.
Ohun tó ṣẹlẹ̀ ní màmá kan tí mi tí wá lè bá wọn jà. Wọ́n ti fún mi ní go ahead kí n máa lọ ṣaṣọ lọ. Èmi ti wá lọ wá owó, mo ti lọ ṣaṣọ. Wọ́n ti gba apá kìíní, gba èkejì ló ń bọ̀ ni wọ́n cancel ìyàwó.
Ah! Jesus Christ.
Ìyá ọkọ àti ìyá ìyàwó wọn lè cope. Ọkọ àti ìyàwó ò ní problem o. Wàhálà yẹn pọ̀ débi pé ààrí settle.
Eh?
Aṣọ yẹn wá wà nílé.
Ọkọ àti ìyàwó ò ní problem. Ìyá ọkọ àti ìyá ìyàwó.
It's a very very funny story. Ìyá yẹn, ẹ má tiẹ̀.
Ká má mẹ́nu lọ bẹ́ẹ̀.
Bo everything ni ò fẹ́.
Ìyí.
Ok, èwo lẹ̀yin fẹ́ mà? Ẹ jẹ́ ìyá ìyàwó tó wá gbà pé torí ẹni mímọ̀ mi délédélé kì í ṣe fíìmù. Ó da, èwo lẹ fẹ́? Christian ni o. Ó lóun ò lè wọ ṣọ́ọ̀ṣì mi lọ ṣe ìsìn. Ok, ká gba hall. Ẹ ní wọ́n tún lè gbé pastor wá ṣe ìsìn nínú hall. Pé wedding tí wọ́n bá ṣe nínú hall kì í ṣe church wedding.
Ṣé kí wọ́n máa bọ̀ ní ṣọ́ọ̀ṣì tí yín ni?
Wedding kù bí wọ́n Ẹ ìyá ọkọ ni.
Ìyá ọkọ nìyẹn o.
June 25 ló yẹ kí wọ́n ṣe wedding yẹn lọ́dún yẹn. Bí second week ní first week of June ni ó dàrú.
Orí borí iye gan lọmọbìnrin ọ̀hún.
Tí màmá yẹn Màmá ẹ sọ àmọ́ beauty story.
Ẹ̀mí rẹ̀ ò bá fẹ́ bọ́.
SS ni ọmọ tiẹ̀ tó jọ́kùnrin o.
Ah!
SS lọmọ tiẹ̀.
Ẹni ìpanudé. Ta ló ń wọ gbogbo ṣọ́ọ̀ṣì lọ láì ṣe òun?
SS lọmọ tiẹ̀ tó jọ́kùnrin o. Gẹ́ yẹn tó jẹ́ pé ordinarily gan, èèyàn lè rò pé báwo ló ṣe fẹ́ fẹ́ rú ẹ̀. So aṣọ yẹn wá, ó wá de owó mọ́lẹ̀, owó tí mo yá, owó so ó fa ìfàsẹ́yìn fún mi gan.
Ah, àwọn tó ní kẹ́ máa ṣiṣẹ́, ó yẹ kán sanwó. Ẹ jẹ̀bi ẹ̀ ni.
Wọn ẹ ṣe mọ̀ pé Ẹ torí pé wedding ti fẹ́ súnmọ́, ẹ mọ̀ pé kò aṣọ òkè ṣe nǹkan tó máa sáré ṣe. So èmi fẹ́ bá wọn ṣe sọ́wọ́, wọn ò sanwó ẹ̀ tán.
Ẹ ó yé mi. Kai kai.
Mo fẹ́ tó dà tó bá ti ń fẹ́, a máa kó síta. Tó bá yẹ, ó sì fẹ́, ó tó bẹ́ẹ̀, ó fẹ́ tó 40 bundles tí mo ní lọ́dún yẹn.
Wow. Ọlọ́run á sì bá yín náà tó wá ta.
Later, bí nǹkan tó bá gbéyàn ṣubú náà ló máa gbéyàn dìde.
Àwọn ẹlòmíì. Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ti fọkàn síbẹ̀. Àwọn ẹnìkan náà fẹ́ ṣe nǹkan lọ́dún kan, mo ṣe ẹ ṣá, bẹ́ẹ̀ bá ti ẹ rà lérè, ẹ rà lójú. Kódà ẹ rà kó dín ojú owó.
Ká ṣà tí ẹ̀ ta kó má bù mọ́lé.
Wọ́n á bu orúkọ ẹ̀ gangan nìyẹn. So, but títí tí mo yẹ máa ń sọ̀rọ̀ báyìí, mo sì ní bí 10 bundles ẹ̀ lé.
Aṣọ yẹn again.
Aṣọ yẹn gangan.
Chai, ẹ ti ṣe tó pọ̀ nìyẹn.
Bí 40 náà ni, 40 ló ń bọ̀. Wọ́n tó sọ fún mi pé kí wọ́n sọ pé àwọn ti cancel ẹ̀. Àtàwọn ni mo ní àbí ẹ postpone, wọ́n ní màmá yẹn lóun ò lè cope, ó ti cancel ẹ̀.
Jésù ló lágbára àtògo.
So business bó ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
But inú òfin inú ọ̀la, ọmọ pàǹdọ̀rọ̀ wa ṣáà máa gbóná ni.
Ó ní ups, ó ní àwọn down. Ó di dandan. Ẹ tún ní àwọn tí ẹ̀ ń kọ́ ní kìíní ká sáré sọ yẹn ní ìṣẹ́jú kan nítorí àsìkò wa ti sáré.
Ìṣẹ́jú kan.
Àwọn tí ẹ̀ ń kọ́.
Ṣé ẹ mọ̀ pé ó ti dójú ayé ń sìn, àwọn ẹlòmíràn máa láwọn ṣe 3 days training, one week training. Èmi ò ṣe. Ọdún kan ni tó bá ti lè fara mọ́.
Kai, kai.
Because orúkọ yẹn wà at stake. Integrity yẹn ó dẹ̀ gbọdọ̀ wà bẹ́ẹ̀.
Ọdún kan.
Bẹ́ẹ̀ ni mà. Physical class ẹ̀kan lọ́sẹ̀, online class lójoojúmọ́.
Lójoojúmọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á tún wá máa tẹ̀lé yín jáde náà.
Bẹ́ẹ̀, àyẹn ti di dandan. Ìyẹn ti di dandan.
Tẹ bá ní iṣẹ́.
So that kì í ṣe àbùmọ́ra ẹni àbí ìgbéraga. Tó bá sọ fún anybody lóde alága tó bá pàdé pé ọmọ Àjọkẹ́ ni ẹ́, wọ́n á sì wò ẹ́ lẹ́ẹ̀mejì kan tó tiẹ̀, kan tó bóyá wọ́n fẹ́ bá ẹ jà ni o, àbí wọ́n fẹ́ bá ẹ wí, àbí wọ́n fẹ́ kí ẹ. Á sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ó dàbí nǹkan tá a sọ wọlé náà wípé èèyàn gbọ́dọ̀ dára ẹ̀ lójú. Ọmọ Àjọkẹ́ gan á dára ẹ̀ lójú gbogbo ibi tán bá dé.
Nǹkan tí mo ṣe ń rẹ́rìn-ín nìyẹn. Ó ti máa torí mi ò tiẹ̀ wá ní jẹ́ kó lọ láì jẹ́ pé mo sure pé ó ti dára ẹ̀ lójú. Mo rí ẹni tó ti lọ ọdún 4, mo rí ẹni tó ti lọ ọdún 3. Tó fi jẹ́ pé orúkọ yẹn ò ní bàjẹ́.
Torí kò tí ì dára ẹ̀ lójú.
Tó bá sọ pé ọmọ Àjọkẹ́, sọ pé, "Ah, Àjọkẹ́, mo pàdé ọmọ ẹ kan." Ah, kò lè ṣẹlẹ̀.
M, M ló ń dún. M.
Mo doubt ẹ. Mo doubt ẹ.
M ní báyìí M.
Nǹkan tó kàn ní.
A fẹ́ kí àwọn ará Ìbàdàn. Wọ́n ní ẹ̀yin lọmọ Aláké.
A lọ gbọ́rin Ìjẹ̀ṣà. Ó kúkú ń ṣẹlẹ̀ dáadáa. Gègé.
Wọ́n ní rárá, wọ́n ní ẹ má bínú.
Tàbí kó máa porúkọ Ọláṣẹ́yìndé. Ọláṣẹ́yìndé ló ń pè yẹn o. Wọ́n ní wọ́n ti correct ẹ. Tí wọ́n bá ti kọ́kọ́ correct ẹ bí ẹ̀ẹ̀mejì gan lójú agbo, ṣé disgrace ò ti dé?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So there are so many things tó ní iṣẹ́ ìjọ owó lọ tí ọ̀pọ̀lọpọ̀ ò kì í mọ̀. Tí wọ́n lọ go 2 weeks to one week. Mi ò sọ pé kò da àwọn tó ń kọ́ wọn.
Wọ́n believe it, but èmi ò believe nínú ẹ̀.
Kéèyàn má tanra ẹ̀ náà.
Èmi ò believe nínú ẹ̀.
Iṣẹ́ wo lo fẹ́ kọ́ ní ọ̀sẹ̀ 2?
Tó tẹ̀ tí máa mọ gbogbo nitty-gritty.
Tó dẹ̀ máa ti mọ àti àpádé àti àlùdé.
Àti àlùdé.
Kò possible.
Gbogbo orin ìlú tá a bá fẹ́ kọ, tí ọdún 2 èèyàn lè máa kọ gbogbo orin ìlú tán.
Bẹ́ẹ̀ni.
Torí gbogbo ìlú tó wà ló ní specific thing tí wọ́n tá a dẹ̀ gbọ́dọ̀ mọ̀. Ìyẹn ló máa jẹ́ kí inú ẹ dùn. Tó bá, mo lọ bá ọmọ kan lára àwọn trainees mi náà, mo lọ bá ṣiṣẹ́. Ó ti wá kọrin, kọrin, kọrin. Gbogbo ẹbí ò dìde, Ìgbómìnà làwọn family yẹn. Wọ́n wá dìde. Mo wá ń wò. Ìgbà tí mo wá ju orin kan àbí méjì tí gbogbo kò wá sí nǹkan lórí ẹ̀ gan, wọ́n ní, "À, ọ̀gá kò dáa báyìí, kí ló ṣe?" Mo ní, "Ẹ̀, o ò tí ì mọ kókó ni." Òun kálukú ló ní key tó ṣí.
O ò tí ì ní kọ́kọ́rọ́.
O mọ key tó ṣí Ìgbónà. Tó bá ti mọ̀ next time kò ní ṣẹlẹ̀ sí ẹ mọ́. So that is one of those things táwọn èèyàn ò kì í fọkàn sí. Èmi ò dẹ̀, mo ti bá àwọn èèyàn sọ títí pé ọlọ́sẹ̀ 2 kò dáa, wọ́n dẹ̀ ti fẹ́ dàbí.
Kò dáa tó.
So, mo rọra ń rìn ọ̀nà tèmi lọ tóóró. One year. Mo ń ṣe mentoring náà fún àwọn tó ti lọ kọ́, àwọn ọlọ́sẹ̀ 3, olóṣù 6 tó ti lọ kọ́ kiri yẹn. Mo ń ṣe mentoring fún wọn 6 months.
Wọ́n sì máa padà dé. Wọ́n á sì padà wá torí ó ṣe pàtàkì náà.
Tí à ń ṣe
Ó ṣe pàtàkì kí èèyàn mọ̀.
Àṣà yìí ò gbọdọ̀ parun torí Yorùbá láṣà.
Bẹ́ẹ̀ni, Yorùbá láṣà.
Gbogbo àwọn nǹkan tá a fi bẹ́ẹ̀, a gbọdọ̀ fi bá ṣe ń ṣàdúrà, bá ṣe ń lò ó.
àti
Wọ́n á pè ìyàwó mi, wọ́n á pa alága mi, ẹ fún wa ní list engagement. NEPA bá múná lọ, wàhálà bá dé.
List, ordinary list kò lè dákọ́.
Ordinary list Kò lè kọ́. Torí kò mọ implication, kò mọ reason tán ṣe ń ṣe bẹ́ẹ̀. Family tó bá lọ nílùú kan, àwọn ìlú kan, àwọn kan pàtó jẹ́ pé tó bá fi sínú ẹrù wọn, kò ní bí wọn nú. Kó lọ fọ́mọ Ìjẹ̀bú nísìnyí kó má fẹ́ ja ọsàn sí. Ó ti dá wàhálà lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó lọ fẹ́ wọn Kogi, iṣu wọn ò pé 60. Ó dá wàhálà. But wọ́n á kọ list fún wọn, wọ́n kọ iṣu 60 wọn gẹ́gẹ́ bí alága. Kí ló dé? Wọ́n ṣe fẹ́ gba iṣu 60 lọ́wọ́ yín, ṣé o mọ̀ ìlú wọn? So gbogbo àwọn kíní yẹn ló nídìí tán ṣe ń ṣe.
Àti ìtumọ̀.
Ẹ̀hẹ́. So ara nǹkan táwa ń kọ́ wọn l'academy wa ń sìn ni.
Ẹ ṣeun ìyá wa, àsìkò wa ń sáré. Ó dá mi lójú pé tá a bá tún pè yín lọ́jọ́ mi, ẹ máa jẹ́ wa. Ẹ máa jẹ́ wa. A sì máa tún pè yín lórí ètò ìjíròrò òwúrọ̀.
Kódà èmi gan.
Ètò ìjíròrò òwúrọ̀ tó ń sọ̀rọ̀ nípa ìdílé, tẹ́ ẹ máa wá bá wa bá àwọn lọ́kọ-láya gan tí wọ́n ti gbéyàwó, tẹ́ ẹ máa wá bá wa bá wọn sọ̀rọ̀. Ẹ ní kò pẹ́ kò pẹ́, ẹ ti ṣèlérí o, pé ẹ máa jẹ́ wa.
Lágbára Ọlọ́run, a jọ nílé ni.
Yes ma. Ẹ jẹ́ ṣe báyìí, ẹ bá mi sọ gbogbo ibi táwọn alẹ́ àti bá yín pàdé lórí social media handles yín, Facebook, Instagram, YouTube, gbogbo ẹ̀.
Instagram, Tí a bá fẹ́ lórí Instagram mi, ẹ ṣáà ti lọ sí alága_Àjọkẹ́ Amódedùn.
Alága
Alága_Àjọkẹ́ Amódedùn. Ní Facebook, Adéoyè Títílọpẹ́ Àjọkẹ́ Amódedùn.
Adéoyè Títílọpẹ́ Àjọkẹ́ Amódedùn. Lórí YouTube ńkọ́?
YouTube wa, Àjọkẹ́ Amódedùn.
Àjọkẹ́ Amódedùn.
Àjọkẹ́ Amódedùn. Gbogbo everything wa, Àjọkẹ́ Amódedùn.
Ẹni tó bá ní ọ̀rọ̀ gidi tó fẹ́ bá yín sọ, wọ́n á bá yín sọ, wọ́n á make sure pé wọ́n rí yín.
Bẹ́ẹ̀ni. Ní IG, wọ́n wá wa Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, gbogbo àwọn ibi tí ẹ ti ṣàlàyé fún wọn yìí. Ẹ ṣeun ìyá wa, ẹ ṣe báyìí, ìṣẹ́jú kan, àsìkò wa ti sáré gan.
Eré gidi.
Àsìkò wa ti sáré. Ẹ kàn bá mi sọ ọ̀rọ̀ ìmọ̀ràn kékeré kan fún lọ́kọláya tí wọ́n wọnú ìgbéyàwó. Àbọ̀ ìṣẹ́jú.
So gbogbo àwa tí a ṣẹ̀ gbé igbá pé a fẹ́ wọ ìgbéyàwó, a fẹ́ ṣe, mo fẹ́ kí ẹ mọ̀ pé ohun àkọ́kọ́ tí ẹ nílò láti rìnrìn àjò ni àdúrà. Torí àdúrà nìkan ló lè ṣe. Lẹ́yìn eléyìí, a gbọ́dọ̀ ní ìfaradà. Ìfaradà la fi ń gbé àtọkùnrin àtobìnrin. Kò sí ẹni tó straight. Ṣùgbọ́n pẹ̀lú ìfaradà tó dẹ̀ ti fi sí ọkàn ẹ pé ó máa work. Just go with that mindset pé ó máa work. Tó bá ti lọ pẹ̀lú yẹn, tó bá ṣe òun, bó bá ilé làpótí ń jókòó dèdí, bó bá lọ tó bá bọ̀, á padà wálé.
Á sì tún work náà ni.
Bẹ́ẹ̀ni, Á work.
Kí dùn kó pọ̀ ṣókí òun náà ni ọbẹ̀ oge ẹ̀ lé ní èmi àti Àjọkẹ́ Amódedùn lájọ rock ẹ̀.
Àzẹ. Ó dùn dùn
Àsìn ó pọ̀, ó pọ̀. Ó dàbí kí ètò yìí gan kó má tán lọ́jọ́ ti tèní. Ọlá Ọ̀nàbàjọ náà lórúkọ tèmi, Ayálúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ́. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, @Ọ̀nàbàjọ Ọláwálé ni gbogbo social media handles mi, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Ẹ fi gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí, tá a sì máa fún yín lésì tó dáa. Bá tí wọ́n sọ fún yín pé ire àtayọ̀ náà la máa tún pàdé, èmi àti ìyá wa Àjọkẹ́ Amódedùn náà là ń juwọ́ sí yín pé ó dàbọ̀, ó dìgbà kan náà, ká tó fi ire pàdé. Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ládùn ó jàre.
Ọgbọ́n tó fúnni lóye, ó gbàṣà lárugẹ, ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.